Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Ṣe ti rórí tàbí tàdé yìí nísìn? Òwe kàkà kéku má jẹ sèse. Ẹ bá mi parí ẹ o, gbogbo ọmọ Yorùbá. Gumi ti yarí. Sheikh Ahmadu Gumi ó ti yarí. Ó ti wò pé kí kàkà kéku má jẹ sèse lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Gbogbo wọn ti ń tú àṣírí ara wọn. Gumi ti decide pé tóun bá ń go down, gbogbo àwọn jọ ń go down together ni. Bàbá Àkànbí Bọ́lá Ahmed Tinubu, ẹ wá wọ̀rọ̀ kọ̀kẹ́ fi ṣàdá kíákíá, torí nígbà míì wọ́n ní kàkà wọ́n ní ọgbọgbọ́n ní àgbàlagbà máa fi ń sá fún màálùú. Ẹranko lèmi ń bọ̀ wá, wọ́n ní kò yọ ọmọdé. Àkànbí ọmọlódòdẹ, ṣé ó dìgbà tí gbogbo ẹ̀ bá fọ́ lójú tó bá scatter tán ṣe tó wá wọ̀rọ̀ kan fi ṣàdá? Èmi ò mọ̀ bóyá èèyàn re ní Tinubu, mi ì dẹ̀ mọ̀ bóyá èèyàn bì ní. Ìwà rere náà máa fi ń júwèé èèyàn re, ìwà bí náà máa fi ń júwèé èèyàn bí. Lórí tàbí tá a dé yìí, èmi ò lè fọwọ́ sọ̀yà pé èèyàn dáadáa ní yín o tàbí èèyàn burúkú. Though people are talking pé ẹ mọ̀ nípa bí àwọn Boko Haram ṣe wọ Nàìjíríà, bí Boko Haram ṣe wọlé, bọ́n ṣe ń pààyàn, wọ́n lẹ pẹ̀lú àwọn tó jọ kó wọn wọlé. Ṣùgbọ́n tó wá surprise lára àwọn tí wọ́n ń sọ wípé ẹ mọ̀ nípa ẹ̀ nígbà tẹ́ fi fídà bò òun náà lẹ́nu, Daniel Bwala tó di ẹsẹ̀ yín nísìn, special adviser to the government of Bola Ahmed Tinubu, he changed his mouth even on live ní Al Jazeera. Nigeria politicians, your shame is shaming me. I don't know táwọn ọmọ Bwala bá ń wo fídíò Bwala, how they will feel. I don't know the explanation Bwala will give to his children, his grandchildren, his in-laws, his relatives. Or maybe what money cannot do, more money can do it. It may end up on giving them more money to fix it. I don't know. I cannot tell. But it's getting crazy and it will getting crazier. Bọ́jọ́ bá ṣe ń gorí ọjọ́, tóṣù ń gorí oṣù, bí wọ́n máa fọ́ lójú sí ló máa fẹ̀ sí. Bàbá Bọ́lá Ahmed sọmọ Tinubu, mo kí yín o, mo kí gbẹgbẹ yín àgbààgbà ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà míì, orí àgbàre ó sàn jújú àgbàre lọ. Gumi ti ní intention, ó ti mọ̀ pé everything ti cast, ó mọ̀ pé the world is watching and the world has seen, even though he have been saying it before now that the government knows where àwọn tó ń dà lóru wà, but now ó tún wá expand ẹ̀, ó tún wá fẹ́ lójú. They know the world will come for Nigeria one day. The separation of Nigeria tí Sultan of Sokoto sọ pé it's not negotiable, ó ń tan rẹ̀ ni. It is negotiable. He said the unity of Nigeria, are we united in Nigeria? Mùsùlùmí ò fẹ́ Kírísítẹ́nì, Kírísítẹ́nì ò fẹ́ mùsùlùmí, ó ní mùsùlùmí ò fẹ́ oníṣà, àwọn tiẹ̀ fẹ́ nìkan kan tí wọn. As time goes on, the world is watching and the world has seen more than enough in Nigeria. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, even in the Israel, I think it was on this month náà kan ni the Israeli wọ́n àwọn parliament wọn, they invited Biafra. If you have not see it, go and check for it. Israel parliament, Wọ́n invite àwọn Biafra. Àìsáyè ní ò jẹ́ kí n gbé wá. Mo ṣe ní ẹ̀jẹ̀ bá wa ń subscribe sí Yorùbáwùyí, ẹ máa bá wa subscribe sí Ìrìnkèrindò Yorùbáwùyí náà, ẹ máa bá wa kọ comment ní Ìrìnkèrindò Yorùbáwùyí náà, tó máa fún mi ní ìwúrí láti àwọn kọ̀ọ̀kan tí máa wà níbi iṣẹ́ tí mo lè sáré ṣe bí 5 minutes, 10 minutes, àwọn information tó bá ń lọ. Ìrìnkèrindò Yorùbáwùyí yẹn, ẹ̀ wú mi lórí, ẹ̀ wú mi lórí ń bẹ̀. I will have gbé yẹn jáde láti ìjẹta. Àwọn Israeli parliament, wọ́n invite àwọn Biafra. When they keep it from you, Yorùbáwùyí, I will bring it to you. Ẹ mọ̀ pé ẹnu mi ẹ mọ̀ pé mò ń kálòlò akálòlò. I am the only akálòlò tó máa ń rojọ́. Àwọn akálòlò kì í lè rojọ́. So if you are in the shoe of akálòlò with me, welcome on board. Now, Gúnmi ti sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí tó lọ sọ́dọ̀ Gúnmi, mo fẹ́ sáré dé Oǹdó. Governor Ayédátiwa, wọ́n sọ̀rọ̀ kan, ó bà mí nínú jẹ́ púpọ̀. Ọ̀rọ̀ tí Governor Ayédátiwa sọ, ah! Nigeria politicians, your shame is shaming me. Now let me, ẹni tó bá lè join wa lórí YouTube, ẹ join wa lórí YouTube, because mi lè máa flip camera, ẹ má bínú, mi rude, mi dẹ̀ fi ṣe akọ. Now this is Governor Ayédátiwa. Despite, ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin ẹ mọ ọdún tí wọ́n ṣe Ọ̀wọ̀ massacre, tí wọ́n lọ pààyàn ní church. Ẹ rántí ọdún yẹn? Tẹ bá rántí, ẹ bá mi kọ sí comment section kí wọ́n á kà fún yín. Ẹ lè lọ wo lórí Sahara Reporters, ẹ lè lọ wo lórí Punch, ẹ lè lọ wo lórí everywhere. Torí tí la ṣe ń ka pépà, a ka pépà, a ṣèwádìí. Despite weekly attacks, Governor Ayédàtiwa claim no terrorist attack in Ondo since Owo massacre. Ah! Governor Ayédàtiwa, tẹ́ ẹ̀ bá jọmọ Yorùbá ń kọ́, Yorùbá máa ń ní tìjú díẹ̀díẹ̀. Governor Ayédàtiwa, wọ́n ní láti ìgbà tí wọ́n ti attack ní Ọ̀wọ̀ ní 2022, this is 2026. Governor Ayédàtiwa ní kò tíì sí kidnapping or terrorist attack ní Ọ̀wọ̀. Wèrèrè o, wèrèrè o, àbí wèrè kọ́ ni? Governor Ayédàtiwa, ah, how will you explain this to your children? Àwọn ọlọ́pàá máa tètè bá pa, ó yẹ kójú máa tìyàn. Irú àwọn ọ̀rọ̀ yẹn, kí ẹ kọ́kọ́ máa gbóòórùn ẹ̀ wípé ṣé irọ́ tóun fẹ́ pa yìí, ṣé kò máa rùn? Tí ẹ bá wá parọ́ yẹn tán, kó tún tún gbóòórùn. Bí wọ́n pa Mr. Man kan, Mr. Sunday, ojoojúmọ́ náà jiyàn gbé lọ́wọ́ nsìn ní Ondo. Governor Ayédàtiwa dẹ̀ pàdúrú rọ yìí. Ah, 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 Governor Ayédàtiwa, àbí kìíní kan lọ ṣe brain test fún wọn ni? Ṣé governor yìí, ẹ ṣúọ̀ wípé wọn máa gbóná? Èmi ò lẹ́kùn máa sọ̀rọ̀ sí àwọn tó wá já síwájú. Ọlọ́run ló gbé yín sípò. Bẹ́ẹ̀ irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ẹni tí wọ́n bá fọwọ́ kan ara rẹ̀ tó dàbí ẹni pa rẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, tá rẹ̀ tó fi style máa gbóná, èèyàn tí tìta bá ń ṣe tàbí tí olóde bá kọlù, wọ́n máa ní ó ń ṣe olóde ni, ó ń ṣe wọ́nran wọ̀nran. Kò ẹni tẹ́ bá fẹ́ wò wọ́n dáadáa, ẹ má bọ̀ lórí YouTube, please. Ilẹ̀ ti ṣú, ẹ má bínú, má bínú sí mi. Ẹni tí ìgbóná bá kọlù àbí tí nǹkan bá ṣe díẹ̀ táyọ̀ bá, àbí ẹni tó bá fẹ́ ní gángangan tàbí àǹgànná, despite every day, not even weekly attacks, daily, ojoojúmọ́ sì ni wọ́n attack ní Ondo State. Governor Ayédàtiwa ní láti ìgbà tí wọ́n ti attack ní 2022, Ọ̀wọ̀ massacre, wọ́n ní pẹ́rẹ́, wọ́n ní ẹ̀yin ọmọ Ondo, wọ́n ní ẹ̀yin yàtọ̀ nínú Nàìjíríà, wọ́n ní kò sí wàhálà kankan ní ọ̀dọ̀ yín. Topic number two nìyẹn. Topic number three, ẹ̀yin tẹ́ bá ti dé orí Ìrìnkèrindò Yorùbáwùyí lénìí, mo lè play short video yẹn fún yín, bàtà bá fẹ́ wo full video ẹ̀, ẹ lọ wo lórí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ìpele live show ni àwọn máa fẹ́ kọ̀ wọlé, topic dẹ̀ pọ̀ tá máa treat.
Nàìjíríà, wọ́n recruit. Ẹ tẹ́ bá ti lọ sórí Ìrìnkèrindò yóò lẹ́nu, ẹ bá mi kọ sí comment tẹ́ bá ti rí fídíò yẹn. Wọ́n recruit àwọn baby soldiers. Mo wá ń béèrè nínú show yẹn wípé tó bá jí láàárọ̀, táwọn kankan wá kó ọmọ lábẹ́ ẹ̀, bí ọmọ ọdún 10, ọmọ ọdún 8, ọmọ ọdún 9, tí wọ́n dẹ̀ kó aṣọ sójà sí wọn lọ́rùn, tí wọ́n ní kó lọ, wọ́n fẹ́ lọ kọjú Boko. This is Borno State, ìlú vice president. Àwọn ọmọ Yorùbá, mo ń sọ tèmi ní ìwọ̀nba tí mo lè sọ tèmi, mo ń sọ fún yín. Even ní Somalia, even Afghanistan, ká má ẹ̀ tí wàá lọ sí ibo ni wọ́n ti ń jagun lọ́wọ́lọ́wọ́ yìí, kò tí ì worst tó bẹ́ẹ̀ yẹn o. Now join me and watch this. If you're on Yorùbáwùyí kínní, ẹ lè wá sórí YouTube. I don't know, I want to show it to you guys at YouTube. Tó mo ṣe lo standing one, tó máa flag kan, a máa rí kan lò. Tó bá ti ń wo orí show yìí, mo kí yín, ẹ má bínú. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí show yìí bàbá yín. Èní ní March 10, 2026. Orí péèjì wa, péèjì yín, Yorùbáwùyí, òun lẹ́wà. God bless you, ìyá mi. Wọ́n ní Mr Sunday yẹn gan, wọ́n fi ọ̀bẹ láì fún ẹ̀ jáde. Ṣé ìyá mi ni? Ok, Jẹ́mílá, obìnrin ni wọ́n. Wọ́n ní Mr Sunday yẹn gan, gbogbo àwárí fídíò yẹn, wọ́n kó ìfun àwọn Fúlàní, wọ́n la inú máa, wọ́n kó ìfun ẹ̀ jáde. Ah. Governor Ayédàtiwa ní occasionally kidnapping for ransom, kò sí attack wọ́n pa. Ah. Governor Ayédàtiwa, ẹ ní láti seek medical attention. Ẹ wọ́n kẹ́ lọ rí psychologist. Ẹ ní láti as soon as possible, you need to see your doctor. Governor Ayédàtiwa, please, if you know him, you saw it to Mrs. Ronke Aboaba, thank you, God bless you. If you know him, if you know Governor Ayédàtiwa, please advise him. Kó lọ rí doctor wọn ASAP. God bless you, authentic. I trust you, my love. Ẹ ṣé sà. Kó lọ sáré rí doctor wọn pápápá. No, kó tó late, kó tó late. Governor Ayédàtiwa, you need to see your doctor ASAP. Please, let's even ní Ukraine àti Russia. Let's see it. Mo mọ̀ọ́mọ̀ ṣe ara mi kó kéré níbẹ̀. Let me just, and I want you guys to see it. Okay, I have something. Báyìí tún ṣe máa ń ṣe níbẹ̀ yẹn. Please, you can go on Ìrìnkèrindò Yorùbáwùyí or join us on YouTube so you can see it clearly. Ẹ jẹ́ ẹni tó báyìí ti wo lórí Ìrìnkèrindò Yorùbáwùyí, please, ẹ máa bá mi kọ comment sí comment section. How do you feel when you are watching it? Àwọn ọmọ tí wọ́n tí, let me just pin it here. Àwọn ọmọ tí wọ́n fẹ́ lọ jagun Boko Haram ní àwọn ni. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá rí fídíò yẹn wò, mo fẹ́ ká jọ wò ó. Ẹ wá sọ fún mi ní comment section, àwọn ọmọ tẹ́ ẹ̀ ń wò yìí, wọ́n máa tó ọmọ ọdún mélòó? Àwọn ọmọ tẹ́ ẹ̀ ń wò yìí máa tó ọmọ ọdún mélòó? To me, yìí tó dàgbà jù náà, ọmọ yóò lè ju ọmọ ọdún 11 sí 12 lọ. Wọ́n wá kó uniform army sí wọn lọ́rùn, wọ́n fẹ́ lọ jagun insurgency. Wèrè rẹ o, Nigeria government, ẹ ti ya wèrè o ní Borno. Ṣẹlẹ̀ yìí náà ní wá sílẹ̀ Yorùbá báyìí? Ṣé wọn ò ní fi mo bọ̀? Because mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀ ní o, kódà pé mo gbójú pamọ́ o. Mo fẹ́ màá play, màá sì expand, màá sì ṣú ẹ̀ fún yín o, kó má dàbẹ̀ pé mo gbójú pamọ́. Yorùbáwùyí lórúkọ mi, ayé là gbé Àbẹ̀ní ni mò ń jẹ́. Ṣé ẹ ṣú ọ̀pẹ ṣì normal?
Nigeria government, ẹ ṣú ọ̀pẹ́ ẹ̀ máa gbóná, ṣé kò rẹ̀ yín, ṣe ẹ̀ síkì? Even ní Russia, 7 to 10 years. Yami Ronke, God bless you. Èmi tiẹ̀ tún wò pé yáà tó lè tó 11 years wà nínú wọn. Aṣọ àwọn sójà tí wọ́n pa lójú ogun, wọ́n wá kó sí ọrùn àwọn kids, àwọn ọmọ ọdún 7. Ikọ́ wà bẹ́ẹ̀ mi ìṣọ́pọ̀ ọmọ yẹn pé ọmọ ọdún 7. Wọ́n wá wọ uniform fún wọn, wọ́n gbé fìlà sí wọn lórí. Báwo ṣe máa yìnbọn pẹ̀lú aṣọ àwọn aṣọ àgbàlagbà tí wọ́n wọ̀ sí wọn lọ́rùn? Nǹkan ti ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, Ọlọ́run kò kí ń ṣojú lásán. This is not ordinary again. Ẹ bá mi tẹ thumb up lórí so, ẹ bá mi share video, ẹ bá wa power tap lórí TikTok. Mi lè gbé yín wọlé pẹ̀lú èèyàn mélòó sì power tap. I am not hiding my face yo. Wèrèrè o, Nàìjíríà gan, nǹkan ti ṣe yín o. Now let's watch it. Israeli gan wọn ti ká àwọn ọmọ bọ́ta báyìí. Even in Israel, God bless you. Ah. Irú wọn náà sì ń pa wọn lẹ́jọ́ mẹ́ta yìí. Israel àti ata ló ń jà náà. Israel, US àti Afghanistan ni wọ́n ń pè wọ́n. Nígbà fowó kọ Iran, even Iran ò tí kọ́ àwọn ọmọ bọ́ta ẹ́. Ah, ogun dé, ogun ni Ọlọ́run, ogun ni, kò kí ń ṣe nǹkan. Now ẹ jẹ́ ká wo àwọn ọmọ yẹn. Abiyamọ, ẹ má bá mi fojú wò wò kẹ́ bá mi kọ ẹ́.
Camera na wannan number ki da.
Ẹ jọ, ẹ bá mi wọ àwọn méjì tó dúró tira wọn yẹn. Ó dùn mí pé ẹni tó wà lórí TikTok, ẹ jọ sáré wà wò lórí YouTube. Ẹ jọ bá mi wọ àwọn méjì tí wọ́n dúró tira wọn yìí. Ah ah, jẹ́ kí n súnmọ́ ẹ kó lè bá gbórí sókè. Ah, mi màá rí, ẹ bá mi wọ àwọn méjì tí wọ́n dúró tira, èmi màá rí Ọlọ́run rí. Ah, Iran, God bless you. Even in Iran, yìí tí òde fìlà yóò máa tọmọ eléyìí ò lè jọ ọmọ ọdún 5 sọmọ ọdún 6. Ẹ ṣúọ̀ pé kò ń ṣàlà ni. No, please, if I am tí ẹ ṣúọ̀ pé kì í pé mo wà lójú oorun mò ń sùn. No, ẹ ṣúọ̀ pé reality lélẹ̀ tẹ́tà ń wò yìí. No, please, if you are sure wípé, please, somebody should wake me up. Yes, let me put it that way. Somebody should try and wake me up. Ọmọ ọdún 7, somebody should wake me up. Àwọn méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, eléyìí tẹ̀lé tọmọ ọdún 8, ṣé lè tọmọ ọdún 6 àbọ̀ ọmọ ọdún 7 lọ? Somebody should wake me up, please. Somebody should try and wake me up. Ẹ jẹ́ kí n play fún yín. Eh?
Camera na wannan number ki da.
I am not sleeping, it's real. Ìyàwó àbọ̀ abá àwọn ní ìsùn wọn lórí 6 to 7 years. Ogun dé, ogun wàhálà, ogun gidi lélẹ̀. Ah. Wèrèrè o, àwọn Nàìjíríà sọjà, wèrèrè o, ìyá mi, wèrèrè o, ẹ gbà mí. Kí n tó post kíní sórí Ìrìnkèrindò, because I posted the full video lórí Ìrìnkèrindò, wọ́n kọ́ béèrè lọ́wọ́ ara mi pé, am I dreaming? Ṣé mo sure pé mi ìwà lójú? Mo tún lọ mú glasses pé kí n tún fi glass wò wà tí wàá yé mi dáadáa pé kíní ìfẹ́ máa ju àlá. Mo ní jẹ́ kí n mú wá káwọn èèyàn bá wà dá sí pé ṣé kíní yìí, ṣé kò ń ṣàlá o, sórí mi o, ṣáwọn ọmọ tá à ń wò yìí, ṣé kìí ṣe pé mò ń sùn o? Ah, Said we should wake up. Are you sleeping for the first instance? I don't get your reality. Please. Nǹkan ti dé. No, ìyá àwọn ọmọ yìí dà? Àwọn kẹfẹ́ recruit wọn ṣiṣẹ́ sójà ní Borno State, nílùú vice president. Ṣe bóyá kẹlẹ rán aṣọ tí wọ́n fún wọn ni? Ẹ wá gbé bàbá rìgá, ẹ gbé sí wọn lọ́rùn. Wọ́n láṣọ àwọn fallen heroes, àwọn fallen soldiers, àwọn sójà tí wọ́n kú lójú ogun, tí wọ́n ṣubú lójú ìjà. Wọ́n láṣọ wọn ni wọ́n wọ̀ fún àwọn ọmọ yìí. Àwọn sójà tó wà well trained, wọ́n bọ́ ogun Boko Haram lọ. Wọ́n wá bọ́ aṣọ wọn, wọ́n wá wọ̀ fún àwọn ọmọ ọdún mẹ́ mi ṣú ọ̀pá àlàkọ nìkìní. Ó dà pé àlá wà nínú kíní. Ó jẹ́ káwọn èèyàn pè wọlé náà. Please, people should call in first. Let me give five people tó bá wa pè wọlé ká tó lọ sọ́dọ̀ Gúnmi. Ọlọ́run, mi ṣú ọ, mi kàn ṣú ọ ni. Mo kàn fẹ́ kéèyàn márùn, èèyàn bíi márùn pè wọlé. Ẹ bá wa power tap lórí TikTok ní gbá àwọn èèyàn wọlé kí n kò fi mọ̀. I am not dreaming. Nothing is impossible in Nigeria. All this is making me cry. Èyí tẹ́ ẹ̀ cry lẹ́ ń sọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Ah, má bínú, má bínú, ọwọ́ mi ló kọ̀ tiẹ̀. Ah, we need to know, we need to know, I need to know. Ẹ jọ̀ọ́, bá wa gbóhùn sókè. Ẹ jọ̀ọ́ sà, ẹ jí mi.
Hello.
Yes sir.
Yorùbá wuyì.
Yes sir. Ṣé ẹ sún ọ̀pá sí lójú oorun?
Ẹ kú ètò.
Àjọṣètò ni sà. Ogun dé, yàrá ogun, ogun ti dé.
Ẹjọ́ tí ò bá jẹ́ ti bàbá wa.
Ogun ti dé o.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. A ní nǹkan kan ṣe pẹ̀lú Nàìjíríà.
Ah.
Ọlọ́run dáríjì mí.
Ogun ti dé báyìí.
Ìdí àti túmọ̀. Wọ́n tẹ̀ ń dójú tira wọn láì ṣe àwa.
Ọmọ ọdún 5.
Wọ́n ń dójú tira wọn.
Yúnífọ́ọ̀mù sójà, ìyá mi, mo sún, ẹ káàbọ̀.
Àwọn eléyìí fẹ́ẹ́ lè wọ́n fẹ́ẹ́ lè mú ọmọ tí ò tí tó ń muyàn lọ́yàn màmá ẹ̀, wọ́n wá ní kó wá bá wọn wá lọ jagun. Bí irú eléyìí rí o.
Mi ò rí rí. Ògún gbọ́.
Ìlú yẹn, bàbá ń sọ̀rọ̀ wá ní à ń ṣépè fún eléyìí, ò kì í ṣọ̀rọ̀ èpè. Àwọn people yìí à kì í ṣèkan náà. Kí President Bola Ahmed Tinubu kọ́lọ́n kó lọ́ra ẹ̀mí ẹ̀, kó jọ kó tó kúrò ńbẹ̀ yẹn, kó ṣèdí nífò.
Ah, Gúnmi, Gúnmi mà ẹ mama ẹ Gúnmi mà ti fọ́ nǹkan lójú. Mò ń gbé ti Gúnmi bọ̀ o, mò ń gbé ti Gúnmi wà, nǹkan ti fọ́ lójú o.
Gbogbo wọn yẹn sọ pé kán ṣe state police, kán ṣe security, kí gbogbo oníkálukú ṣe security. Ọ̀rọ̀ àbí yóò gbà lọ́hùn yẹn bẹ̀ẹ̀ tí wọ́n gbà wọn gbà kí Tinubu kó ìdúná wọn tó bá wù wọ́n. Àwọn fẹ́ kàn like láti máa para wọn bẹ̀ẹ̀ lọ́dọ̀ wa ń bí oníkálukú ṣọ́ ilé ẹ̀. Nídìí eléyìí, gbogbo eléyìí tí wọ́n kó sí yẹn, ó ní agbára. Ṣé mọ̀ pé wọ́n pe meeting bàbá yín ní Sókótó, kò wá because ó ti mọ̀ pé ọ̀rọ̀ security náà fẹ́ sọ.
Bàbá ta ni?
President pe meeting ní Àbújá, gbogbo ọní gbogbo wọn ló wà ń bẹ̀, bẹ́ẹ̀ Sátán ò wá.
Ẹ ṣe wá ní bàbá mi ní Sultan of Sokoto, kí ni mo ṣe fún yín?
Ah, irọ́ o, mi ò ní bàbá yín o.
Ok, bóyá slip of tongue.
Òun ò gbọ́dọ̀ jẹ́ bàbá yín. Gbóná ti pọn, gbóná ti pín iṣan ajá tó kan lè mọ́mù. Àwọn arábí yẹn á kiri wọn. Ṣé bí nǹkan tó ṣẹlẹ̀ ní Iran, òun ni wọ́n ń practice ẹ̀ ní Nàìjíríà. Nígbà tí wọ́n ń jà ní tó ń sọ tó ń ṣe aburú ní Iran, tẹ́yìn bẹ̀rẹ̀ sí ní ṣe rally, tẹ́yìn ṣe kinní ní Nàìjíríà bí yàn àárí gbogbo ara bíi kí ẹnì kankan jáde nínú wọn. Wọ́n rí i pé ẹni tó ń fund wọn, àwọn náà mú balẹ̀ yẹn. Ṣé ẹ ríṣẹ́? So ẹni yẹn ní ó dúró ní ìdúró bí máa yẹn náà ṣe dúró, lòun náà fẹ́ dúró ní Nàìjíríà.
Ó dà, bàbá wa, ẹ ṣeun gan. Ká tún gbé kọ̀lẹ̀ lómi because ètò sì pàṣẹ a ṣe máa play Gúnmi tí Gúnmi ti fàájà fún everybody. Gúnmi ti fàájà báyìí. Ẹ tó wà lórí TikTok, ẹ káàbọ̀. Tó bá ti ń wọlé níṣẹ́, bá mi sọ̀rọ̀ níṣẹ́jú kan lórí àwọn ọmọ yìí ká tó lọ fídíò mẹ́ta tí mo fẹ́ play ló special. Mi lè máa gé kékèké kékèké kí n máa ṣe àfìlẹ́rìn lóye kí n gbé wá. Ẹ tá bá ti pè é, má wá sọ̀rọ̀ ní ìṣẹ́jú 1 minute péré. Ẹ sábà bá wa dá sí i. Ṣé àsí lójú oorun? Ẹ ṣúọ̀ pé a máa sùn. So ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Gẹ́gẹ́ bí
Tẹ sọ aláàfẹ́ ogun, wọ́n dẹ̀ ti wá bí ogun bá wa tó, kí la fẹ́ ṣe náà? Aláàfẹ́ ogun, ah, Yorùbá ò kì í fẹ́ jagun, òkè kò sẹ́ni tó fẹ́ pàdánù ẹ̀mí, but wọ́n ti wá gbé bá wa náà. Gbogbo agbára tá a ní láti sà, even ọ̀rọ̀ Yorùbá gan-an ó ti súyàn. Tẹ́ ẹ bá wo ọgbọ́n táwọn people yìí dá tí wọ́n fi wọnú Nigerian constitution kankan, bọ́rọ̀ yìí sì ṣe lọ, a sì lè bá wọn fà á. Mo ṣe petition kan jáde wípé ká tiẹ̀ fi tòfin tọ́, because ilẹ̀ Yorùbá dey àti exist tipẹ́tipẹ́ and everybody mọ̀ wá as Yorùbá even before Britain wá kó wa pọ̀. Tó kò sí Àràbù láti máa wá gàba lórí ilẹ̀ wa fún wa. Ká tiẹ̀ kọ́kọ́ fi bẹ̀yẹ bẹ̀rẹ̀ petition yẹn, èèyàn méjì ló sign ní láàrin gbogbo ọmọ Yorùbá. Tó gbogbo nǹkan báyìí, ó máa ń mú ẹ̀mí ìrẹ̀wẹ̀sì báyàn ni. Ẹ wo ti gbowó sí, people are saying ó da àwọn. Ǹjẹ́ nígbà tí wọ́n ti tí Nigerian government ti gbógun ti gbowó, ǹjẹ́ gbogbo wa ti fi iṣẹ́ sílẹ̀ pé ọmọ wa ni kí gbogbo wa ti yarí? Ìgbà yẹn náà ti mọ̀ náà rọ̀. Tí ò bá ti kan lé wa, a máa káwọ́ rọ̀ ni. Ogun ti dé náà. A kàn ń dá pé àfẹ́ àfẹ́, kí la fẹ́ ṣe?
Kí la fẹ́ ṣe? Ẹ ṣe, bàbá mi.
Kí ni a fẹ́
Ṣe ṣúọ̀ pé fídíò tí mo ṣó pẹ̀lú àwọn ọmọ yìí, ẹ ṣọ́ pé àsí lójú àlàsà?
Àlákọ́, reality.
Reality ni. Àwọn ọmọ yẹn tẹ̀ ń wò yẹn máa tọ́ ọmọ ọdún mélòó sọmọ ọdún mélòó tí wọ́n kó aṣọ sójà sí lọ́rùn?
Ah, mi rò pé ẹ rí àwọn tí wọ́n kidnap yìí náà.
Mo rán mo ah, bàbá mi, mo rí àwọn tó ń kidnap tẹ pé wọ́n ń fún kan lọ́yàn lára àwọn tó ń kidnap, òun tún mú yàn, kò gbọ́ àwọn tó ń kidnap.
Bó ṣe wà ní ṣe bá máa wo oríṣiríṣi fídíò, wọ́n ti ń kọ́ àwọn ọmọ ìlú, wọn ṣe ń expose sí nǹkan.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yóò kọ́ wọn nǹkan láti pààyàn ní òun òjò wọn lójú. Nǹkan tí wọ́n fi brain wash wọn.
Ẹ bàbá mi, ọmọ kékeré ni wọ́n nà án sọ máa rí bí normal thing. Ẹ ṣe òsàkà tún gbé kọlù ẹlòmínà. Ẹ ṣe, bàbá mi, ẹ má bínú torí Ọlọ́run. Ìṣẹ́jú kọ̀ọ̀kan, because a ṣì máa fídíò pọ̀ tá a fẹ́ play, mi ì fẹ́ kọjọ́ lọ náà. Èèyàn 174 ló ń wà, èèyàn 42 ló ń tẹ thumb up. Kí ló dé? Thumb up yẹn, ẹ̀ sanwó lórí ẹ̀ náà, and it will give more people to see it. Orí Yorùbáwùyí la wà. Tẹ́ bá fẹ́ wo full video, mo ti post ẹ̀ sórí Ìrìnkèrindò Yorùbáwùyí látàárọ̀. Èèyàn tó wò gan bóyá ló pé 500 látàárọ̀. Ẹ bá wa gbó sókè, bàbá mi, ẹ bá wa tẹ thumb up lórí show yìí.
Ẹ kàlẹ́ ń bẹ̀ o.
Ẹ kúrò dé àsìkò, ìṣẹ́jú kan sà á tó lọ sọ́rọ̀.
Ẹ jọ, nǹkan bíi méjì mẹ́ta péré ni mo fẹ́ sọ. First of all, mo kí gbogbo àwọn tó ti dá sétò látàárọ̀ o.
Ẹ ṣeun sà.
Ẹ̀yin náà tẹ̀tẹ̀ ń ṣe olùdarí ètò, ẹ̀ ní fẹnukọ lórúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí Nàìjíríà tí wọ́n fagídí mú wa papọ̀, a kì í ṣẹ̀yà kan. Ẹni tó kọ́kọ́ jẹ́ problem wa nílẹ̀ Yorùbá nìyẹn. Ìgbà tí Yorùbá wà gẹ́gẹ́ bí Yorùbá tó ń pè ní Yorùbá, àwa yìí ló lajú jù ní gbogbo Nàìjíríà, àwa ló lówó jù ní gbogbo Nàìjíríà. Ẹ wo irú àwọn iye tí wọ́n ra ticket lọ sí ẹ̀yìn tẹ̀ wá lọ èbó tẹ̀ ra ticket sìn. 1984 tí máa kọ́kọ́ lọ London, ₦535. Lagos, Frankfurt, Frankfurt London, London Frankfurt Lagos, 500. Ẹ lọ verify nǹkan tí mo sọ yìí, ẹ lọ wádìí ẹ. Ìyẹn ìkan. Ìkejì, ṣe rí gbogbo àwọn tó bá ń sọ pé bóyá kìíní, mo kọ́kọ́ kí àwọn tó pe.
Daddy wa, 2 minutes, 2 minutes péré mo fẹ́ kẹ́ lò sà, because we have long way to go lórí show yìí. Àwọn ọmọ tẹ́ ń wò yìí, ṣé kìí pa à ń sùn ẹ̀ láàsùn? Àwọn ọmọ yìí máa tọ́ ọmọ ọdún mélòó? Then why àwọn sójà tí wọ́n ní aṣọ tí wọ́n kó sáwọn ọmọ yìí lọ́rùn, àwọn sójà yẹn dàbò náà wà? Ṣọ́ ti kú ni? Ṣọ́ sì wà ní? Kí ló fà á? Afghanistan, ẹ̀hún, Iran, Israel, mi rò bóyá wọ́n ti kó àwọn ọmọ wọn jáde. Àwọn tó yẹ kó máa lábẹ́ ìyá wọn, kó máa lọ sí school ni wọ́n kó aṣọ sójà sí lọ́rùn ní Nàìjíríà. Sógun ti dé àbògùn tí ì dé báyìí?
Ogun ti ń bọ̀ díẹ̀ díẹ̀.
Ogun ẹ̀ṣẹ̀, ok, ogun ẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Ká má fẹ́ mọ̀ pé ogun yẹn, nǹkan tí mò ń gbàdúrà nìyẹn, because ọ̀pọ̀lọpọ̀ nípa ẹ̀sìn, wọ́n try láti kógun ja Nàìjíríà. Ẹ kí ló kan Nàìjíríà láti wá sọ pé wọ́n protest against àwọn.
Bàbá mi, we are not talking about that, sir. We are not talking about that. Another show là ń ṣe. Ẹlẹ́kí àwọn tó ń ṣèjọba Nàìjíríà bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn, then pẹ̀lú àwọn ọmọ yìí. One minute mo ló pẹ́ kẹ́ lu etí ló 3 minutes, one minute, one minute more, sir.
Tó ṣèjọba Nàìjíríà, èyí tó jẹ́ important tí mo fẹ́ fi lẹ̀ ń bẹ̀ ni pé ṣebí gómìnà kan, Arise Channel abẹ́ni, kí lorúkọ ẹ̀ ti ń jẹ́, Channel Television ní Nàìjíríà. Ibẹ̀ ni odidi gómìnà ti ń sọ̀rọ̀ pé àwọn máa lọ kó àwọn Fúlàní wọlé, pé táwọn bá dẹ̀ kó wọn wọlé. Àwọn méjì tó lọ láti Channel tó ń béèrè lọ́wọ́ gómìnà yẹn, gómìnà Bauchi to be precise, gómìnà yẹn wà lórí oyè up till now náà, kò sí nǹkan tó ń ṣe sí. Àwọn ọmọ Channel ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ókè o, pé tán bá kó àwọn ọmọ Fúlàní wọlé láti Cameroon, láti Kenya, pé báwo náà ṣe fẹ́ máa gbé Nàìjíríà? Ó lóun gómìnà, ó lóun máa gba nínú fún wọn, ó ní wá di Nàìjíríà. Kò sí nǹkan tó ń ṣe sí náà.
Ó dà, ẹ ṣe ẹ ṣe bàbá akẹ́lẹ́mí náà ti bá wa dá sétò sà. Ẹ ṣe sà.
So a ní problem wà Nàìjíríà.
Ẹ ṣeun sà. Ìyá wa Mosún, ok, wọ́n ti drop ẹgbẹ́gbẹ́gbẹ́. Ok, àwọn nìkan náà. Ẹ̀yin tẹ́ bá wa power tap lẹ́ ń drop yẹn, tẹ́ bá ti ń wọlé lórí TikTok, ẹ bá wa power tap. Ẹ̀yin tẹ́ wá ń sàlẹ̀ náà, ẹ bá wa power tap ká lè gbé yín wọlé. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sà.
Alálẹ̀ òní fi ń lẹ̀ láéláé.
Àṣẹ o.
Àwọn tó ti ń tì í lẹ́yìn tó wà nù yín á túbọ̀ máa gba inú yín sọ̀rọ̀.
Àṣẹ.
Káwọn ọmọ Yorùbá kan lè jí inú ohun tá a sùn tá a ti wọn tá a ti ń datọ́ lórí ẹ̀ yìí. Yáà kẹ́rí number one táwọn ọmọ ẹ̀ náà ẹ̀gẹ́ ìdí táwọn ọmọdé ẹgbọ́ wọ́n fẹ́ kó lọ ní ṣèbá náà ló ń bèrè virgin nílẹ̀ Yorùbá. Àbáwọn kọ́ ṣèbá ló ń bèrè virgin.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ bí wọ́n sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ̀ ń sì ká lọ́wọ́ bàbá Tinubu ló wà. Ẹ̀ sọ after 2031, kí ló máa ṣẹlẹ̀? Agogo yẹn ló yẹ ká máa lù. Ẹgẹ́ nísìnyí ṣẹ́rí Gúnmi tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ mọ́ wo kíní ẹ̀ láàárọ̀ yìí, àbáná aláàná dẹ̀ ni kàkà kéku má jẹ ṣèṣe ni o, ó fẹ́ fi ṣàwàdànù.
Bẹ́ẹ̀ ni, I will play it.
Ẹgẹ́ tí because ó lóun àti gómìnà àtàwọn kíní kan military, ọlọ́pàá, pé gbọ́ ló ń lọ síbẹ̀ bẹ́ẹ̀ tó bá dárúkọ wọn. Ẹgẹ́ nísìnyí kámẹ́ríkà lè wo gbogbo wọn náà ni.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣòun nìkan ló máa lọ, àbí kì í ṣòun àti sọ̀tà nìkan ló máa lọ.
They are going down together.
Gẹ́gẹ́ nísìnyí nǹkan tẹ̀mí rí lọ́rọ̀ yẹn nìyẹn. After 2031, ibo ni Yorùbá máa dúró sí? Ó máa yẹ pé àwọn tó wà ń lo ìbò gan pé mò ń lọ Nàìjà, ó máa dèwọ̀ fẹ́ everybody. Ẹ máa bẹ́tò lọ, àdúrà wa gbà o.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun sà, ẹ ṣe gan. Ìyá wa Mosún, ẹ bá wa gbóhùn sókè lórí TikTok. Ẹ ṣe gan, ìyá mi.
Ṣókí. Ṣe rí ẹ̀mí ò rí fídíò tẹ̀sán yẹn bọ̀ nígbà tí mo ṣe máa lọ lórí péjì yín.
Ẹ mọ̀ kan, ìyá wa Mosún mi, nígbà kẹ́ sọ̀rọ̀, ẹ lọ sórí YouTube, kẹ́ sáré lọ wò, kẹ́ wá padà wá.
Ok, máa padà wá. Ok, mo ti gbọ́.
Kíní yóò funny. If you think it's funny, it is not funny at all. Kò funny. Ẹ bá wa pín fídíò yìí kó lè bá a rìn.
Ẹ kálẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí. Ṣe ẹ ti rí fídíò tá à ń ṣò?
Mo ti wo fídíò yẹn látànà. Àwọn ọmọ kékeré yẹn, wọ́n tó bí 30 or 50 báyìí. Wọ́n wọ military uniform sí wọn lọ́rùn.
Ok, àwọn ọmọ ẹ máa tọ́ ọmọ ọdún mélòó sà?
At least a máa rí bíi 6, 7, 10, 6 to 7, 10 ṣá. Àwọn ọmọ yẹn kéré gan. So wọ́n dẹ̀ ti recruit wọn bọ́n ṣe wà yẹn. Àwọn upcoming Boko Haram lẹ́wọ̀ yẹn. Nǹkan tí mo kàn máa sọ ni pé once tí anything northern Nigeria tó bá ṣe exist nínú Nigeria yẹn, Nigeria ò lè dá.
Please, ẹni sùn sàrà mi. Ẹ lọ sórí Yorùbá Wuyì, ẹ rí Yorùbá Wuyì mo wà on live by lórí Yorùbá Wuyì, lórí Ìrìnkèrindò Yorùbá Wuyì. I have posted this since this morning. Please go on Yorùbá Wuyì platform now on YouTube. Ẹ lọ join Yorùbá Wuyì platform on YouTube now. Yorùbá Wuyì náà ni mo ń jẹ́ lórí YouTube. Ẹ lọ wọ, ẹ join wa ń bẹ̀. After some minutes, I will still play it again for you guys. Ẹ̀yin tẹ́ ń bèrè pé kìnnìún, I will play it fully. Ẹ bá fẹ́ wò ó after live show, tẹ dá sétò tán, a máa lọ sórí Ìrìnkèrindò Yorùbá Wuyì, ẹ máa lọ wo full video ńbẹ̀. Just go on Yorùbá Wuyì now. We are live on Yorùbá Wuyì YouTube. Bàbá wa, ẹ bá wa gbóhùn sókè sà. Ẹ bá wa power tap lórí show yìí, ẹ bá wa share video yìí, ẹ tẹ thumb up lórí ẹ káwọn èèyàn lè bá a rí.
Tí anything northern Nigeria tó bá ṣe exist nínú Nàìjíríà yẹn, Nàìjíríà ò lè dá rárá rárá bó ṣe wà yẹn, because àwọn northern yẹn, wọ́n mọ ibi tí wọ́n lọ, wọ́n mọ nǹkan tó ń ṣe. Bàbá wa Tinubu, kò sí action tó fẹ́ take because they can only get highest vote ní northern Nigeria. So àwọn kankan wà tó yẹ pé àwọn àṣẹ kan wà tó yẹ pé wọ́n lè pa. Tí wọ́n bá pa ní northern Nigeria yẹn, wọ́n lè ṣẹlẹ̀ kejì. Ṣé ti understand ma? So the best thing ni pé a kàn máa jẹ́ kó máa ráwọn Yorùbá.
Years bàbá Tinubu máa tó tán. After 8 years, kí ló máa ṣẹ́kù? Kí ló kù? Ibo ni Yorùbá ń lọ? So that's the best thing. Àwa Yorùbá, ká focus lórí pé after 8 years Tinubu, ibo là ń lọ? Àwọn tó ń pariwo Tinubu city boy sìn wọn ọmọ kan tó ń ṣe báyìí for now.
Ẹ tó bá ti wọlé, bá wa mute o. A máa ń drop èèyàn lórí show yìí ni, kò kí ṣe pa fi gbéraga o. Tó bá ti wọlé, kó bá wa mute nítorí Ọlọ́run o. À ń gbọ́ yín, sir. So we have to wait for 8 years.
Yes.
Okay, Now, Bàbá wa, before the 8 years, sir, àwọn ọmọ kékèké tí wọ́n, àwọn kékèké, àwọn ọdún 6, ọmọ ọdún 8 ni wọ́n kó uniform sí lọ́rùn ní north.
after 8 years. Ló kàn, kí ló kàn?
Does that mean wípé àwọn tó wà ní north wọn ò ní sójà mọ́? And what will be the implication of àwọn tí wọ́n kó uniform sí lọ́rùn yìí?
Ẹ tó ṣe ní pé Nigeria military ò lè function ní northern. Ok, sìn ìgbà tí wọ́n ṣe yan, kí lórúkọ ẹni yìí, kí lórúkọ máa ń jẹ́, ṣé minister for military something, Peter àbí kí lórúkọ máa yẹn? Kí ni party máa yẹn sìn? Ìgbà tí wọ́n invite ẹ lọ sí House of Assembly tó ń fọ́nbù, kí wàá ná action ló ti take in sìn? Military ò lè function in north. Àwọn ọmọ kékèké tẹ́rí tí wọ́n recruit yẹn, àwọn yẹn upcoming Boko Haram lẹ́wọ̀ yẹn. Bó dẹ̀ ṣe máa máa lọ nìyẹn, bó ṣe máa máa lọ ní generation to generation ní north lẹ́tì rí yẹn. So the best thing ni pé àwọn north yẹn, kí wọ́n yọ wọ́n kó ra Nàìjíríà. Tí north bá ṣe yẹn exist nínú Nàìjíríà.
But they said they owns Nigeria. Àbí ẹ̀gbọ́n kó sọ pé àwọn làwọn ní Nàìjíríà, wọ́n ní aláàjogún Nàìjíríà fáwọn.
But they want Nigeria. Kí ni àwọn leader Yorùbá, kí ni wọ́n ṣe ń dúró wò? Ìgbà wọn la fẹ́ ṣe gbogbo eléyìí dá?
Ọ̀dà, ìyá wa Jésù, ẹ bá wa fi ìṣẹ́jú 2 pápápá ká lọ sọ́dọ̀ Ogun mi. Ìyá wa Jésù tó fún mi àbí Jésù something. Tí wọ́n bá sí níbẹ̀, ká lọ sọ́dọ̀ Ogun mi. Ah, ok, mo ti gbé call tí ok, bóyá ká lọ sí ọ̀dọ̀ Gúnmi báyìí. Tí a bá rí àwọn èèyàn tí wọ́n lè bá wa sọ̀rọ̀ nípa impact tí kinní máa ṣe ní ayé àwọn ọmọ yìí, tí a bá rí impact tí àwọn èèyàn lè sọ̀rọ̀ nípa impact, I am asking about the impact tí kinní máa ṣe ní ayé àwọn ọmọ yìí, àwọn ọmọ ọdún 6, ọmọ ọdún 7, ọmọ ọdún 8 tí wọ́n kó aṣọ uniform sójà sí lọ́rùn yìí, exposing them to criminality, exposing them to àwọn nǹkan tí ò jẹ́ kí ọmọ kékeré máa fojú rí. They are going to war, wọ́n fẹ́ lọ jagun Boko. What if tí Boko bá round wọn up, tí wọ́n jí gbogbo wọn gbé pẹ̀lú àwọn aṣọ gẹ̀gẹ̀dẹ̀ tí wọ́n kó sí wọn lọ́rùn yẹn? One, àwọn ọmọ ìṣọ́ máa train wọn láti yìnbọn ni, àwọn ọmọ ọdún 6, àwọn ọmọ ọdún 8. Tí Boko bá kó gbogbo wọn tán, jí wọn gbé, kí ẹjọ ẹni sùn, kí ni Boko máa ṣe fún wọn tán hijack wọn, tí wọ́n kó wọn lọ? Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún àwọn yìí ní nǹkan burúkú mu, wọ́n lè máa bá wọn sùn, whatever, kánjọ́kùnrin àbí kinní kan. Irú àwọn ọmọ yìí, wọ́n á kọ́ wọn bí wọ́n ṣe ń yìnbọn. You see, parental care ó matter láyé ọmọ. Tó bá kọ́ àwọn ọmọ yìí wọgbó, that is why táwọn ọmọ, táwọn Boko tó bá wọ ìlú kan, you see them shooting sporadically. Ẹ máa tí wọ́n gé orí èèyàn tí wọ́n fi ń ṣeré. Ọmọ tẹ́ bí sí ìlú China, tí ẹ bá sọ èdè Yorùbá sí, Chinese ló máa sọ. Tí ẹ bá fún lámọ̀là jẹ, oúnjẹ ṣinkó ló máa jẹ. Àwọn ọmọ yìí, ọmọ ọdún 6, ọpọlọ wọn ò tí ì gbé ohun tó máa lọ fi ojú wọn rí nínú igbó. Ohun tó máa kọ́ wọn ni pé ó yá, gbé wọn báyìí, tó bá ti réèyàn yín fún wọn, ò mọ implication ẹ̀ pípẹ́ ní táwọn bá pa àwọn ti sọ ẹkún sílé yẹn. They will see it as target wípé ok, wọ́n ní káwọn yìnbọn fún yàn, káwọn pa tó lè ṣe pé tó bá pààyàn, inú wọn á máa dùn.
You don't blame them. Èyí tó máa ń ṣe fídíò tó máa géèyàn lórí, wọ́n tún máa ṣe báyìí, wọ́n máa ṣe ṣí kí inú wọn á máa dùn, because àwọn rí bí nǹkan eré ni. Wọ́n rí bí ẹni pé they just sit, they rejoice in people's iniquity. They see it as even as if they are making fun. They see it as fun. This is where I want people to go. This is what I want people to talk about. This supposed to be the future leaders. See, even aṣọ uniform tí wọ́n wọ̀ sí wọn lọ́rùn, they were happy. I read about kinní kan nígbà kan ní Iran pé wọ́n recruit àwọn ọmọ kéékèèké báyìí, wọ́n wá mú ẹ̀hún kọ́kọ́rọ́ oníke, wọ́n wá ta mọ́ wọn ní etí aṣọ, wọ́n ní kán lọ jagun. Àwọn kéékèèké báyìí náà ni. And did you know what they told them? According to what I read, allegedly I read it, mo kà á nínú, mo kà á ní, and mo tún ṣe some research and I see pé ó fẹ́ rí bákan bákan náà. Wọ́n fi kọ́kọ́rọ́ oníke, wọ́n ṣe kọ́kọ́rọ́ oníke, wọ́n so mọ́ wọn ní etí ṣòkòtò sójà. Can people guess what they told them? Let me see your suggestion in the comment section. Tabarẹ́ni tó gbà, then we'll talk about it. I will be back. Tí má gbàgbé, kẹ́ rán mi létí ohun tí wọ́n sọ fún wọn pé kọ́kọ́rọ́ yìí máa ṣe fún wọn ní ayé wọn. Bàbá wa, ìṣẹ́jú kan sà, a lè máa pè yín padà kí nọ́mbà yín máa lọ kẹ́ tún máa wá pè sà. Ẹ jẹ́ kí n wò bí a máa rí comment àwọn èèyàn ní comment section. What do you think they told those children pẹ̀lú kọ́kọ́rọ́ oníke tí wọ́n so mọ́ wọn létí aṣọ? Ẹ bá wa gbóhùn sókè láàrin ìṣẹ́jú kan sà.
Ẹ wọ ẹlẹgbẹ́ ètò ẹkú gbogbo ìgbà, agara òní dá ní agara òní délé jùmọ̀ rẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Ẹ àwọn ọmọ yẹn ló gbó ọlá, àwọn ló gbó ọlá àwọn agbésùmọ̀mí. Nítorí pé ẹ̀yin náà máa ń ta lórí gbogbo ìgbà wípé ajá tó ń fọmọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn á dàgbà, ṣùgbọ́n wàhálà á ṣẹlẹ̀. Òun làwọn ọmọ tẹ́ ń wò yìí. Nǹkan tó ti fi train wọn yẹn, òun náà máa mọ̀.
God bless you.
Wọn ò ní ríran normal bí àwọn ọmọ ẹ̀yìn àtẹ̀mí. So o ṣẹlẹ̀, ẹ ṣáà ti play mú fún lẹ́yìn nínú short video yín. Ẹ suit, ẹ lọ kọ́ ọmọ ṣe ń wẹ̀, ẹ suit. So àwọn ọmọ yẹn ò ní mọ nǹkan míì kọjá orientation tó ti fún wọn láti kékeré yẹn. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ó dáa.
Àwọn ọmọ yẹn ò lè bímọ rí, wọn ò lè ṣoṣo rí. Àwọn ní Boko Haram ọ̀la tó tún máa bá àwọn coming generation fà.
Àwọn coming generation. God bless you, sir. Because people see, àwọn èèyàn ò rí beyond pé they see it as pé north ló ti ń ṣẹlẹ̀. These are the upcoming generation, upcoming Boko tó máa face àwọn ọmọ ọmọ èmi àti yín.
Ó ti wà nínú ilé wa.
Come on, people are not seeing what I am talking about. It pains me.
Táwọn èèyàn ò bá rí, ó yẹ kán rí. Gbogbo àwọn ọmọ tí Mufti Ìwò ń kójọ ẹ tó ní wọ́n ń kọ́ ọmọ ṣe ń shoot, àwọn ọmọ yẹn náà bọ̀ abára náà fà á táwọn bá tètè kún bẹ́ẹ̀ tiwa. Àwọn ọmọ yẹn ti pọ̀ ní gbogbo territory ẹ toró ń fún wọn lóúnjẹ, ìyẹn dẹ̀ wà lù. So àwọn ọmọ tó ń kọ́ shooting wọ́n ń lọ, àwọn ọmọ tó ń kọ́ ní swimming wọ́n ń lọ. Ẹ má yẹ ká gbàgbé, wọ́n lè jẹ́ minority lẹ́yìn bẹ́ẹ̀, tí nǹkan bá ti dọ́wọ́ wọn, they will be majority tomorrow.
God bless you, sir. Ẹ ṣeun gan.
Amen. Yes, ma'am.
Mo ní kí ni wọ́n sọ pé àwọn ọmọ yẹn, God bless you, àwọn èèyàn gbà bí òye sọ pé láti protect wọn. Bàbá wa kan, ìyá wa kan sọ wípé kọ́kọ́rọ́ àlùjọ náà. Then lórí TikTok náà, ẹnìkan ní kọ́kọ́rọ́ àlùjọ náà. Wọ́n sọ fún wọn wípé, no mistake, wọ́n sọ fún wọn wípé tán bá kọ́kọ́rọ́ yẹn tí wọ́n sọ mọ́ wọn létí ṣòkòtò yẹn tó fẹ́ lọ jagun Boko Haram, kọ́kọ́rọ́ yẹn ló máa gbé wọn wọ àlùjọ náà. In other words, they are telling them pé bí wọ́n ṣe ń lọ yìí o, wọ́n ń lọ kú ni. I want to say it is well, but it is not well. We all know it is not. It is not well. If ta ni mo gbé wọlé yìí o? Libra bin, ẹ bá wa gbóhùn sókè.
It is not well at all. Libra bin ṣe wà ń bẹ̀ yẹn lórí TikTok? Ẹ bá wa gbóhùn sókè, ẹ jọ̀ọ́ o.
Yes ma, mo wà pẹ̀lú yín ma.
Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ̀rí ọkùnrin tó sọ̀rọ̀ sí, àwọn ti sọ the main thing. Àwọn upcoming generation Boko Haram lẹ́mú yẹn, and then impact tó máa ní nínú Nàìjíríà kò ń ṣe nǹkan tó dára rárá, because nǹkan tó kàn fún mi ni pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, they don't look towards this thing. Wọn, àwọn leaders wa, wọn kì í think ahead of the future. Kí ló máa ṣẹlẹ̀ in the next 30 years? Wọ́n ronú lọ síbẹ̀ yẹn rárá. Nǹkan tí wọ́n ń jẹ́ sìn ló mọ̀. But tó kàn dùn mí ni pé bàbá wa Tinubu tó wà ń bẹ̀ sìn, wọ́n bí wọ́n ṣe rò pé àwọn wá intelligence tó wọ́n think about the future rárá rárá. Kí ni wọ́n ní fúnlẹ̀ Yorùbá apart from pé a wà nínú Nàìjíríà? Kí ni wọ́n ní fún future ilẹ̀ Yorùbá? Time tí wọ́n lè ṣe lélẹ̀, ṣé kí Yorùbá ṣé kó dá dúró ni? Because once tá a bá ṣe ti ń kóra wa máwọn ẹranko yẹn, we have nowhere to go. A kàn máa wà backward ní all the time. So gàdẹ́mi kan máa sọ ni pé àwa Yorùbá, ká múra sílẹ̀ o, because a lot is coming ahead of us. Ó sì ń bọ̀ sí, ó sì ń wọ Kwara, tó bá yá sí, ó máa kàn wá lára. So Ọlọ́run aṣàánú àwa Yorùbá ní ká múra. Àwọn leaders wa, kí ni wọ́n rò? Àwọn Afẹ́nifẹ́re, kí ni plan wọn? Kí la ní nílẹ̀ tá a fi lè face gbogbo challenges tó ń bọ̀ ahead wa yìí? Ọ̀rọ̀ tí màá sọ jù báyẹn lọ.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ ilé kò sọ̀rọ̀ Nàìjíríà, kò sọ̀rọ̀ Nàìjíríà mọ́ sí o. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lélẹ̀. Báwo la ṣe fẹ́ gbára wa kúrò nínú Nàìjíríà?
I love to hear that. Ẹ ṣe ń bàbá, mo love ọ̀rọ̀ tẹ́ sọ. Wọ́n lọ́rọ̀ yóò ń sọ̀rọ̀ Nàìjíríà mọ́, ọ̀rọ̀ àwa Yorùbá ni. Báwo la ṣe fẹ́ gbára wa, àwọn táwa nísìn, talk less of àwọn future tí wọ́n ń bọ̀. Àwọn ọmọ ọdún 7, ọmọ ọdún 8 ni wọ́n kó aṣọ sójà sí lọ́rùn ní Nàìjíríà. Ìyá wa mo sún láàrin ìṣẹ́jú 2.
Ẹ ò má mi, mo ti lọ wo fídíò yẹn. It's really heartbreaking. First of all, kí sáré ṣe ní ṣókí. Ṣe rí bó sí bá ṣe fẹ́ ṣe é, ibi pẹlẹbẹ náà ló máa pàpà fi wá sílẹ̀. You cannot continue to live with people that have ideology like this. Àwọn ọmọ wa, àmọ́ ọ̀pọ̀ wọn wà school. Gbogbo àwọn ìgbésẹ̀ táwọn people yìí ń gbé ni wípé kán ṣáà lè take over Nàìjíríà tipátipá. Tí Iran bá ti tán, tó bá ti fall, Nàìjíríà ni wọ́n ń bọ̀ next. And I feel so sad for any politician tí wọ́n pẹran náà ọmọ Yorùbá, tẹ̀jẹ̀ kí n ṣe ọmọ àlè, tẹ̀jẹ̀ lajú yín lẹ̀, tẹ̀jẹ̀ wà, tẹ̀jẹ̀ think that you can have the future with those people. Gbogbo ilé tẹ̀ ń kó jọ, gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń kó jọ, when war comes to that country, gbogbo ẹ̀ ló máa lọ o. Kò sẹ́ni tó máa nìkan nínú war, so kẹ́tẹ̀tẹ̀ ya prevent kí
Ah, ẹ bá wa tẹ F1, ẹ bá wa pè ní ogun.
Ẹ má kí pè ní ogun rather, kò sóun ká mi lára. Ẹ wọ ọmọ kékèké yẹn. Mo wo documentary kan nípa Gaza, àwọn Palestine yẹn, the same thing, wọ́n ṣe ń train àwọn ọmọ láti kékeré nìyẹn o. Àwọn people ní ideology bẹ́ẹ̀ ni pé táwọn ọba tí ìpààyàn fún Allah, àwọn ò lè déjọba àwọn. That is what is going on in Nigeria. Kò dẹ̀ síbẹ̀ ṣe fẹ́ ṣe é, kò sí bẹ́ẹ̀. Bàbá lọ́pọlọ ẹ, bàbá kìíní kan, president kìíní kan lọ́pọlọ ṣe ké. There is no how you can be intelligent. You cannot. Ẹ lè borí àwọn ọ̀tá, àwọn tẹ́kùn dídì ìṣọ̀tá yín ni. Èèyàn kan sọ lẹ́yìn, wọ́n ní pé ní right now, bóyá náà ní èyí ni o, wọ́n ní Israel, wọ́n náà invite àwọn ọmọ Biafra.
Mo ti sọ lórí show yìí, àwọn Israel ti invite àwọn Biafra.
Tó bá àwọn Yorùbá.
Àwọn Israel ti invite àwọn Biafra.
Thank you, my sister. Wọ́n máa tó kúrò ní Nàìjíríà, ojú everybody á tó já. Àwọn ọmọ Yorùbá yẹn ká jókòó, ká ṣe máa rojọ́, ká kọ́ máa ṣe kínní. Èmi kàn mọ̀ pé kò sí bá ṣe fẹ́ ṣe kí Yorùbá kúrò. Màá mi mo ṣe máa dá sétò, mo kò fẹ́ sọ ní ṣókí. We cannot continue like this. No, we can't.
Ẹ ṣeun gan náà. Ẹ ká lọ sọ́dọ̀ Gúnmi, ẹ ká lọ sọ́dọ̀ Gúnmi, nǹkan tí Gúnmi sọ. So kí ni Biafra yẹn, mo fẹ́ wo ni o. I have it, I have it. Àwọn Israeli parliament, wọ́n ti invite àwọn Biafra. They were together, they spoke together. Ta ló invite àwọn ọmọ Yorùbá? I don't know.
Terrorists by name. Let's take a look.
The government knows every terrorist by name and by location. I don't go alone. I don't go to the terrorists alone. I call the police, I call the security, everybody. I will go to the MES, another place. In fact, when we were going to one terrorist, I went with, even with women with me.
Sheikh Gumi sìn ó ti dúró lórí pé kàkà kí eku má jẹ sèse. Ẹ̀yin tẹ́ bá mọ òwe yẹn parí, bá mi parí ẹ̀. Kàkà kí eku má jẹ sèse. Ó ní àwọn tí wọ́n sọ wípé terrorist yọ yín lẹ́nu, ó ní àwọn gọ́ọ̀mẹ̀ntì yín, ó ní wọ́n mọ ibi tí wọ́n wà. Ṣé kí lẹ rò bóyá tí Gumi ṣe ń sọ̀kò tó ń sọ jáde yẹn? Àwọn náà mọ̀ pé ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Bí akọni ṣe máa ń ṣe onígúnmi ń ṣe yìí, bí akọni ṣe máa ń ṣe ló ń ṣe yìí. Wọ́n mọ̀ pé ọ̀fọ́n ẹ̀pọ̀ ń sọ, ó tún rẹ́rìn sí. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ tó wá rẹ́rìn, tó wá ń ṣe báyìí, nǹkan gbénú ẹ̀, ọ̀rọ̀ ń gbénú ẹ̀, àṣírí ń gbénú ẹ̀. Ó ti lọ́dọ̀ pé kàkà kíkú má jẹ sèse, ìtàkùn tó ní kẹrin má gòkè àlọ, tòun tẹrin ló jọ ń lọ. Ó ní ìjọba mọbi tí àwọn tí wọ́n ń pa yín wà. Ó ní they don't even know them by pé wọ́n mọbi tí wọ́n wà nìkan. Ó ní they know their names and their locations. Wọ́n mọbi tí wọ́n ń gbé, wọ́n mọ orúkọ wọn, wọ́n mọ orúkọ ìyá wọn, wọ́n mọ orúkọ bàbá wọn. Ẹ wá wo evidence tó give tó fún wa, tó ń bá ń lọ síbẹ̀, òun kì í lọ, òun kì í dá lọ. Nigeria soldiers ń tẹ̀lé òun lọ. Ta ló fún àwọn Nigeria soldiers tí wọ́n tẹ̀lé? Kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì ni. Ó ní fún àwọn obìnrin ń tẹ̀lé òun lọ. Wọ́n yẹ máa ń rún àwọn obìnrin tó máa ń bá àwọn obìnrin sùn tó àwọn obìnrin tó tẹ̀lé Gumi lọ, immunity wà lórí wọn, wọn jí wọn gbé, wọn bá wọn sùn náà. Ó ní government now, it's just Gumi is not saying this during Buhari's tenure o, but just saying they are going to there, they negotiate with them. But during Tinubu's tenure now, Gumi mọ̀ pé the world is watching and the world have seen, and only cars at any time wọ́n lè nìkan máa lọ gbé gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n lè máa pick wọn up àbí kí wọ́n pa wọ́n dànù. Gumi ti wọ́n pé òun nìkan kọ́ ló máa dá lọ, gbogbo àwọn jọ ń lọ ni. Ẹ ṣe kàkà kékun má jẹ sèse àfi ṣàwàdànù. God bless you. Ọmọ Yorùbá pọ̀ lórí ètò mi. Wọ́n mọ ibi tí wọ́n ń gbé. Even àwọn máa ń lọ sọ́dọ̀ àwọn emir àdúgbò. Ẹ̀yin ọba wa, bó o ní sọ́dọ̀dọ̀ tí yín náà? Ṣé wọ́n ń dọ́dọ̀ àwọn ọba wa náà? Wọ́n láwọn lọ sọ́dọ̀ àwọn emir. Ẹ̀yin ọba àná, àwọn ọba wa dẹ̀ ṣe mí kí la wá fẹ́ sọ pa àwọn ọba wa báyìí? Wọ́n máa yẹ pé award wọn á máa gbé àwọn ọba wa náà. Bóò ní sáwọn ọba wa náà mọ̀ ń pa ẹ̀? Èmi ò mọ. Gúnmi ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá Gúnmi, thank you jàre. Ṣéwù Gúnmi, akọni ni ẹ, sọ̀rọ̀ sókè. Wo sílẹ̀ pé tó bá mú wa ń gbà yẹn ni. Ta ló jẹ́ ẹran jẹ́nu pọ́ọ̀tì? Èmi ò mọ̀ ń pa o, èmi kọ́ o, èmi kọ́ o. Ẹnìkan bá ti ní èmi kọ́ o, àwọn eléyìí ni o. Màmí àwa ni ó fún ẹ̀jẹ̀ ń bẹ̀ àbí ó fún ẹ̀jẹ̀ ń bẹ̀? Kékeré náà fún mi jẹ o. Àṣírí tú nìyẹn. Ẹ jẹ ẹ jẹ sọlọ́bà ìyá ayé là ń gbé ló máa fọ̀rùn kẹ. Now they are telling us nísìnyí pé they go to emirs gbogbo ẹ. Ẹ̀yẹ ẹni tó pè é kó ní sùúrù fún wa ní ìṣẹ́jú kan tó yọ Ọlọ́run. Gúnmi, bá wa sọ̀rọ̀ sókè.
In fact, when we were going to one terrorist, I went with, even with women with me, into the bush. But when you didn't see it because the camera was not concentrated on it.
Oyè rẹ́rìn.
I don't go hello.
Gumi has repeatedly called for dialogue with terrorists, and in this interview, he reiterated that peace talks are the only way forward, while also calling out the military for mismanaging what he described as trillions of Nigeria's defense budget. Sheikh Gumi has never been shy about speaking his mind, but for many Nigerians, the more pressing question is this: if the government truly knows every terrorist by name, why are communities still being razed to the ground? Before I take more security topics, I'd like your analysis starting from the children that we saw in that video. A shocking video of these children wearing slain Nigerian soldiers' uniform.
Ẹ ti gbọ́ uniform táwọn ọmọ yẹn wọ̀, the slain Nigerian soldiers uniform ni. Àwọn tí wọ́n pa lójú ogun, àwọn sójà tí wọ́n pa, táwọn Boko Haram pa, uniform wọn ni wọ́n bọ́ tí wọ́n wọ̀ fún àwọn ọmọ ọdún 6. Àwọn sójà tí wọ́n wà well trained, Boko Haram pa wọ́n, wọ́n wá wọ uniform wọn fún àwọn ọdún 6 kó lọ fèsì Boko Haram. And mo tún wá ń fọ̀nà kan wò Is it not maybe stylishly? I don't know, I am guessing ni o. Àbí stylishly wọn ò fẹ́ bọ́ta kó àwọn ọmọ yẹn fún Boko Haram directly? Bóyá wọ́n á fi style pé tó bá ti kó wọn wá, ẹ ti rí uniform lọ́rùn wọn o, ẹ kó gbogbo wọn, ẹ máa kó wọn lọ train wọn nugbó. Mo kàn ró ni o, ẹ bá gbóhùn sókè bàbá mi, mo kàn ró bẹ́ẹ̀ ni o.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò ní ogun dé o, ẹ gbà wá.
Ah, ó ti dé o.
Ogun dé o.
Ó wà very very unfortunate pé Yorùbá bára wa níbi táwa wà yìí.
A máa dàrú.
Ah, ẹ wò ó. Ogun ti dé o. Ok, eléyìí tá ìsọ ń sìn tí Gúnmi sọ yìí. Ṣé ẹ lè ever imagine ṣé àwọn ìjọba ò lè gbé? Ó dẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kan tó lọ mọ́ wọn lẹ́sẹ̀.
Ìyá mi, what if tó bá yẹ pé òótọ́ ní ń kọ́? Ẹ jẹ́ ká gbọ́ lọ́nà méjì o. Tó bá yẹ pé òótọ́ ní ń kọ́.
Àwọn sọ fún yín pé Tinubu mọ̀ nípa ẹ̀ nìyẹn. That's what it means, ìjọba ẹ̀. Yes. Nǹkan tó ń sọ fún yín nìyẹn. Òun fẹ́ kó bá a nìyẹn. Ó fẹ́ kó bá nìyẹn. Ó fẹ́ kó bá ipe ṣèbí òun ṣe kínní ni ẹ mọ̀ àmọ́ táwa náà lè mọ̀ báyìí ni àmọ́ àbí ẹ̀mí ọmọ kò yé mi o.
I know Everybody
Tí máa ṣẹ́rú àwọn ọmọ yẹn kò jẹ́ nǹkan kan sọ́wọ́n náà tiẹ̀. Àwọn ọmọ kéékèèké táwa ń sọ yẹn, wọ́n fi ń prepare ọjọ́ iwájú sílẹ̀ ni. Wọ́n ní ṣẹ́rí à ń wò pọ̀ wọn ẹ̀wọ̀n Fúlàní ògbọ́n wọn ṣe wọ́n smart ìbàjẹ́. Ṣé àwọn tó ń gbé ìyàwó fún ọba ilẹ̀ Yorùbá, gbé ìyàwó fún kinní, wọ́n ti finish pẹ̀lú Haúsá tán. Àwọn máa gbé ọjọ́ iwájú lọ́wọ́n wò ó, ọjọ́ iwájú lọ́hùn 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 lọ́wọ́n máa ń wò ó.
Ọjọ́ iwájú as in, ẹ bá wa elaborate ẹ̀. Ọjọ́ iwájú.
Àwọn yẹn náà máa grow sínú nǹkan tá à ń sọ pé tẹ bá pa àwọn tó dàgbà nù wọn, the young shall grow ni. Ṣùgbọ́n máa ń kọ́ ọmọ ọmọdé wọlé bẹ́yẹn tó máa ń vote ní Nàìjíríà tẹ́lẹ̀, wọ́n wá dìbò. So àwọn ọmọdé yẹn, àwọn ni future wọn, pé àwọn ni ṣèbẹ ní ẹ ṣe wọ́n ready o, wọ́n ti múra sílẹ̀. Gbogbo ìta ti sùn táwọn wọ́n ń kó owó fáwọn politician wa, wọ́n rọ wọ́n yó, wọ́n kó owó fáwọn ọba wa, kò sẹ́ni lè sọ̀rọ̀. Wọ́n ti wọlé tọ̀ wọ́n tán, àwọn ti plan dáadáa gbogbo ìtàn ti títí tán fi gbé sharia sínú constitution. Ta ló mọ̀?
Ta ló mọ̀?
Tí ó bá ṣe rọ́wọ́n bàbá ẹ̀hẹ́, tí ó bá ṣe rọ́wọ́n bàbá Akíntóyè yẹn, bàbá yẹn, wisdom tí wọ́n ní, tí bàbá yẹn ti jáde tán, ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé nǹkan tó ń bọ̀, nǹkan tó ń bọ̀, nǹkan yẹn ló ti dé ìgbà yìí. Ṣùgbọ́n àwọn politician dàbí àwọn mutí, wọ́n dàbí àwọn tó ti mutí yó, wọ́n kàn jẹ wọ́n mẹ́rì, wọ́n kó sápò ní iná kò sí. Ẹ wo, I don't know. Ok, ní Nàìjíríà òun gan, kí là ń benefit níbẹ̀? Àwọn Ìgbò wọ́n ń sọ fún wa pé wọ́n máa fi yín lẹ̀, ẹ̀yin àti Fúlàní yẹn. Ṣebí ẹ fẹ́ kọ́ wọn jẹ ìyẹn, àwọn yẹn tẹ̀ ní nǹkan tó ń dùn wọ́n, presidency yẹn àti gbogbo ẹ̀. Wọn ò fẹ́ ìjọba Tinubu yìí, wọn ò tiẹ̀ fẹ́. Àwọn máa fi yín lẹ̀ pẹ̀lú kínní tó ń bá ti wá rí Israel tó wà lẹ́yìn wọn, torí mo gbọ́ pé Israel ó ń tàkà Iran anywhere tó bá ń lọ, tó fẹ́ gba ìlú, torí wọ́n mọ mission wọn wípé wọ́n fẹ́ gba gbogbo àgbáyé náà ní tẹ́lẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń build yẹn. So ẹni ìlú tó ń bá tẹwọ́ sí báyìí, àwọn náà fẹ́ máa bá wọn bàjẹ́ pé òkè tẹ́ bá lè fẹ́ gba Nàìjíríà, wọn máa gba Ìgbò lẹ̀, wọ́n máa gba Ìgbò lẹ̀ o, Ìgbò. So túngbà tó bá yọra wọn kúrò ń sìn.
Bàbá wa yìí get ẹ̀ yẹn, pàtẹ́wọ́ fún yín.
Ẹ ṣe mà, ẹ ṣe mà. So wọ́n dẹ̀ ti sọ, ẹnìkan ọmọ ẹjọ́ ni ó ti sọ ní bàbá òun sọ fóun pé nǹkan kan ló lè fi ṣe Yorùbá o. Ó ní ipò agbára yẹn pé wọ́n fi ṣeré o. Ipò agbára, wọ́n lè para wọn lé lórí ipò agbára àtowó. So ipò agbára yẹn òun làwọn sì wọ́n yín mọ́. Tọ́yí àwọn Ìgbò bá lọ, mi ò trust àwọn èèyàn wa. Tá a bá tètè wá bá ṣe máa gbára wálẹ̀, wọ́n lè tà wá, wọ́n lè kó wa mọ́ wọn, kó ọ̀tà wa mọ́ rógà o. Bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn. Wọ́n lè ti sanwó fún wọn. Àwọn Iran wọ̀nyẹn náà kọ́ mà tẹ̀ ti sanwó, bí wọ́n tẹ̀ ti ta Nàìjíríà gan, ẹ lè mọ̀, wọ́n lè ti sanwó owó. Ẹ ṣe fẹ́ rí fídíò kan tí Buhari àti bàbá tó ń pa ní Iran yẹn tó ń jọ jókòó tó ń sọ̀rọ̀. Gbogbo ìgbà yẹn náà ti negotiate Nàìjíríà, gbogbo adákẹ́ àjókòó àwọn Àwọn leaders wa, wọn tiẹ̀ project kan máa wojọ́ wájú àwọn ọmọ Yorùbá, wọn wo gbọ́ wọn tó ti sá lọ síta.
Màmí, ṣé ẹ rí i pé Gúnmi mọ̀ nǹkan tó ń sọ? Ṣé ẹ rí i pé Gúnmi mọ̀ nǹkan tó ń sọ àbí kò mọ̀ nǹkan tó ń sọ?
Confidence, wọ́n wo tẹ̀sán ẹ̀ sìn, ó tẹ̀ sọ̀rọ̀, kó sọ bí ẹni tó jẹ́ northerner, kò ọ̀rọ̀ ẹ̀ clear, very clear. Ó sọ with confidence, wọn lè gbé látijọ́ yìí, á tú àṣírí gbogbo wọn pé ọjọ́ mọ̀ pẹ̀.
God bless you. Mo like kéèyàn fàájà báyìí. Ẹgbẹ́ ọ̀hún sàn
Àṣírí wọn máa wà lọ́wọ́ ẹ̀ bó ṣe ń ṣe yìí. Ilé ńlá dánwò ni mo wo kí n fídíò kan, ilé ńlá kan ló mà ní tó ṣe. Ó ń ṣiṣẹ́ fún wọn. Wọ́n ṣe wà yẹn, àwọn Amẹ́ríkà ńgbà tán máa fi gbé result jáde, ẹ̀ mọ̀ àwọn náà, wọn kàn ní bẹ̀rẹ̀ sí ní pààrọ̀ bẹ́ẹ̀, wọ́n máa ṣe investigation, wọ́n máa ṣe investigation.
Ẹ ó ní àwọn emir máa ń dádọ̀ àwọn emir táwọn bá fẹ́ lọ sínú igbó yẹn, àwọn lọ bá wọn, àwọn máa dọ́dọ̀ kẹ́sọ̀ pé wọ́n máa dọ́dọ̀ àwọn ọba wa náà.
Ẹ̀ ń gbà tó sọ pé government, so ta ni government? Àwọn wo ló wà ní government? Gbogbo wọn àgbà tó fẹ́ gbé bàbá Ìgbòho, ṣé èrò pé wọn lórí wa míì wọn nílọgbà yìí lọ́wọ́ wọn ni, àbí èèyàn kan máa kúrò ní state ẹ̀ tó máa kàn máa bọ̀ nínú ní ibi kan ni? Wọ́n máa lọ bá àwọn ọba náà. Ẹ mọ̀ bóyá owó ti ń wọ àpò, owó gidi mà ní. Àwọn Fúlàní yóò ṣeré o. Àwọn mufti yẹn tẹ mo tẹ fẹ́ pè yín lánàá, mi mọ̀ bóyá live kínní ni ẹ ṣe program. Ẹ jọ, ọ̀bọ tó máa ń pè ní mufti àbí kínní kan, ẹ̀ kán tètè check wọn, MURIC kan check wọn. Ṣé gbogbo yẹn á kàn wá sílẹ̀ Yorùbá, tó bá ti ń sọ Yorùbá, ó ti tán. Ẹ lọ bá wo background wọn, ilé wo ló ti jáde, ẹ lọ béèrè. Àwọn míì jẹ́ Haúsá, àwọn míì tó Haúsá tó ń wà ní Ìlọrin bẹ́ẹ̀ tó ń sọ Haúsá torí wọ́n ti gbọ́ Yorùbá, wọ́n sọ Yorùbá, wọ́n ti gbọ́ Yorùbá dáadáa, wọ́n ti wọnú ilẹ̀ Yorùbá.
Màmí, ẹ ṣe nǹkan kẹ́lẹ́mi tí bá wa dá sí. Ẹ ṣé gan, thank you so much, we appreciate your time. Ẹ ṣé, adúpẹ́.
Ẹ̀pa lálẹ̀, ẹ̀pọ̀ ọba, kẹpa baálẹ̀, ẹ̀pa gbogbo àwọn ìjòyè pátápátá àtàwọn tẹ bá bá ń bẹ̀. Ẹ wọlé, kẹpa gọ́gnà, ẹ̀pà rẹ̀, pa kánsẹ́lọ̀, ẹ̀pa gbogbo àwọn sàmánì pátápátá àtàwọn tẹ bá bá ń bẹ̀. Ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì.
Ẹ bá wa gbóhùn sókè.
Hello.
Ẹ bá wa gbóhùn sókè, à ń gbọ́ yín, ó gbọ́ àtọ́ yín.
Ìyẹn wá òye, ẹ ṣe wà dúdú pẹ́. Ṣé program tí ẹ̀ ń ṣe lálẹ́, ẹ jẹ́ ká bá wa sòtútọ́ ọ̀rọ̀. Gúmi nìkan kọ́ ló kọ́ sọ bẹ́ẹ̀. Gúmi ilẹ̀ Haúsá ti sọ bẹ́ẹ̀. Gúmi Raji, Gúmi Raji tó wà nígbà náà, àbáyé náà mo gbọ́ nínú ìṣòro ẹ̀. Tí wọ́n bá sọ gbogbo àwọn Boko Haram, wọ́n wà ní ADC, APC. Ṣé ti rí Yorùbá wuyì?
Who represent a
Ẹ ló mà.
A wà pẹ̀lú yín, mo fẹ́ play fídíò mi.
Ṣé ti rí ibi tí Nàìjíríà dé lọ́wọ́ yìí? Ẹ má yẹ ká máa fi pupa arọ́ kan fúnra wa, ká má máa fọ́ kinní kan ṣe kinní kan. Gbogbo ara wọn ibi tí Nàìjíríà dé. Nǹkan tí Gumi sọ confirm ni. Òun náà fẹ́ fi sọ pé kàkà kílẹ̀ kú ni.
Ilẹ̀ àṣà.
Kàkà
Yorùbá.
Pa àwọn nìkan àtẹ̀yìn tó jẹ́ bẹ́ẹ̀, tó gba ₦1, tó gba ₦2, gbogbo àwọn tó máa kú papọ̀. Bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ àṣírí. Ṣé tí El-Rufai náà, mo pé El-Rufai náà máa ń sọ pàṣírí wà lọ́wọ́ òun. Ṣé tí gbogbo wọn ti jọ múlẹ̀? Ìmúlẹ̀ yẹn gangan ló dá push gbogbo wọn jáde. Ṣé tí àwa tí a bá wọn débẹ̀ la máa sọ pé ẹnìkan ò mọ̀ ń pa ẹ̀. Gbogbo wọn ti jọ ṣáwó, wọn ti jọ ṣáwó múlẹ̀. Bó tọba, councillor, chairman, rep, gbogbo wọn olóṣèlú wa, àwọn ló bá débi tá a wà yìí. Ṣé ti gbígbé àsìkò ti tó? Èmi sì máa sọ kínní yẹn pé kò sí báyẹn fẹ́ ṣe, kò sí báyẹn fẹ́ jà, wípé àní jà, àní para wa ẹ, àní ìwọ ni ẹ báyìí kà máa jù sí bàrà wa. Ìyá mi, ẹ jẹ́ ká bá a sòyí bọ̀rọ̀. Ṣé ti rí ibi tí ìlú yìí dé lọ́wọ́ yìí sìn? Àwọn kan sìn, ẹ̀yà kan, wọ́n ti ń tè ní ọmọ ọdún 6. Ẹ̀yà kejì náà sìn, iṣẹ́ náà tún ti ń pè wọ́n. Ẹ wá wo ẹ̀yà
Wọ́n pè wọ́n kọ́, wọ́n máa gbé kinní yẹn jáde lọ́la. Ọlọ́run fún alẹ́ mẹ́ta láfíà, mo lè rí kọ́lẹ̀ lálẹ́ kí n jùlẹ̀ lọ́la má ti ibiṣẹ́ dé.
Àwa ẹ̀yà kẹta, àwa ń dúró de pé Kùránì kan á gbà wálẹ̀, báìbù á gbà wálẹ̀. Ẹ wo àwọn ẹ̀yà kẹta gbogbo àwa bá ṣe gbọ́ tó náà látún gbọ́ sí. Ẹ má bínú o, gbogbo ọmọ Yorùbá. Ibi tó yẹ káwọn olóṣèlú wa ti jáfáfá jáfáfá jáfáfá, owó lọ ń lé kiri. Ṣẹ́nìkan tó ń gbogbo àwọn lọ́ba lọ́ba yẹn, wọn ò lè sọ̀rọ̀ lọ́wọ́ yìí, nítorí ọba tó bá sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Tinubu á gbá létí, bàbá máa gbá létí, nítorí gbogbo wọn ti ń lé mission. Bàbá ń lé mission 2027.
Kò jẹ́ káwọn ọba kọ́ lè sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn tí bàbá bá lé 2027 yẹn, wọ́n bá
Tó bá bọ́lẹ̀ ńkọ́?
Ẹ ṣùgbọ́n tó bá bọ́lẹ̀ yẹn, àwọn jẹ́ pé àwọn òwò pé táwọn bá wọlé.
Evangelist, ẹ máa múra kalẹ̀ o.
Àwọn náà bọ́lẹ̀ ń bẹ̀, nítorí náà máa sọ pé ṣẹ̀tẹ́ wa Yorùbá, ẹ̀jẹ̀ jàkájí kò sọ wọ́n pé àní kọjú ìjà sí àwa ẹ̀, a máa jà ẹ̀dá padà. Ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kú máa kú. Bí màá yẹ sọ nìyẹn.
Ó dáa.
Kò sí ìjọ tó ń kálukú dá, kò lè ta ṣe.
Ó dáa.
Ó dàbọ̀.
Ẹ ṣeun gan, bàbá wa. Ẹ̀hún evangelist, ẹ bá wa omit. Ẹ̀yin èèyàn wa, orí ètò yín, ètò wa, ètò Yorùbáwùyí náà ni gbogbo wa jọ wà. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí, ẹ bá wa share fídíò yìí, ẹ invite friends and family, ẹni kó máa bọ̀ lórí ètò Yorùbáwùyí, kó wọ́n á gbọ́ wí nínú bó ṣe ń lọ. The one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ tó jẹmọ ọdọ iye olóyè tí ò pé méjì, àbẹ̀ní ọmọ tí ò ṣe parọ́. Ìyàwó evangelist, ẹ bá wa kò ní tí ariwo wà, ẹ bá wa kò ní tí ariwo wà. Bàbá wa Olúfọ̀, kí ni bá wa gbóhùn sókè? Bàbá wa Olú Square.
Ẹ jẹ́ kí n park.
Ok, fẹ́ park, a máa fún ní, a máa dóde yìí, a máa dóde yìí, ẹ lọ park. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù kí ìyàwó yẹn fi park. Olú, ah, bàbá mi máa pè yín padà. Ìyàwó evangelist, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè.
Ṣẹ́rí woman, mummy sọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀ tán ní pé ìgbà tí wọ́n fẹ́ ṣe ti Ìgbòho yẹn, pé bóyá wọ́n consult àwọn èèyàn. Màlàmí òun ló ṣe ti Ìgbòho. Buhari ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó bá mean nǹkan, òun ò nídìí láti lọ consult anybody o. Buhari is a no respecter of anybody. Wọn ò consult anybody kí wọ́n tó wọlé. Kìíní yẹn jẹ́ shocker gan fún Governor Ṣèyí Mákindé. I'm very sure kìíní yẹn shock yẹ. Buhari like láti take àwọn step tó jẹ́ pé ó fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ yìí pé òun yàtọ̀. Why? Ṣe rántí Akálà? Ṣákálà ní bàbá tí wọ́n jẹ governor nígbà yẹn. Mi mọ̀ bóyá Kálà ni àbí orúkọ míì. Nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú governor Akálà yẹn ni pé àwọn Fúlàní wọ́n joko jẹran, wọ́n dẹ̀ bá àwọn aráàlú yẹn jà, àwọn aráàlú yẹn wá retaliate. Mi mọ̀ bóyá area ọ̀rà àbí nǹkan náà pé ìlú yẹn side Ìsẹ́yìn yẹn mọ́ àwọn òkè òwò yẹn ni. Kí ló wá ṣẹlẹ̀? News wá lọ bá Buhari. Buhari is not in government o nígbà yẹn o. News lọ bá. I think it was 2000 and time tó Ọbásanjọ́ wà bẹ́ẹ̀ ni. Ọbásanjọ́ àti Buhari wọn ṣọ̀rẹ́ o, wọn ò nífẹ̀ẹ́ ara wọn rárá o. Buhari ò like Ọbásanjọ́ o. Ẹ rántí pé àwọn ìdí àgbọn ó lọ mu tíì ni, tíì ló mu, wọn fi pàdánù báyìí. Wọn má sì wọn máa pa Akálà yẹn gan náà, tíì ló mu. Bó ṣe délé nìbàdàn báyìí, wọn ló ń wẹ̀ ni, ó mu tíì yẹn tán, ó kàn bọ́ sínú ilé, ó ti ṣe everything, ó ti padà kúrò láti Àbújá bóyá ọjọ́ kejì.
Àwọn kan ní Lam Adesina lẹ́ ń sọ o. Is it Lam Adesina or Akala?
A kò lè jẹ́ Lam Adésínà. Lam Adésínà kò tí ì kú náà, kò lè jẹ́ Lam Adésínà.
Ok, ẹ proceed.
Lam Adésínà ṣì wà ní.
Ẹ proceed, ìyá wa, à ń gbọ́ yín.
Ẹ jẹ́ kán Google ẹ̀ ṣá. Ẹ jẹ́
No, ẹ proceed, ẹ proceed, ẹ proceed lórí kinní yẹn, torí ẹ ń drive lọ́wọ́, so ká lè fún time.
Mo èmi tiẹ̀ ti bá mo ti park, mo ti fẹ́ délé, mo ti park. Yeah, mo ti park. Kí ni mo fẹ́ fàyọ? Madam yẹn tí wọ́n bá ń gbọ́ báyìí, wọn ò consult ẹni ọba, wọn ò consult ẹni ìjòyè, wọn ò dẹ̀ consult ẹni governor.
Ẹ jẹ́ ká béèrè, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí ìyàwó àyè ń sọ, ṣé ẹ trust àwọn ọba wa? Ṣé ẹ trust àwọn governors wa? Ṣé ẹ trust àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pípa tí wọ́n fẹ́ lọ attack lórí Sunday Igboho, kò sí kankan nínú wọn tó mọ̀ sí? Ṣé o gbọ́ rántí ọ̀rọ̀ kú Abíọ́lá? Ẹ jẹ́ ká rò opinion yín ní comment section. Màmí, ẹ continue.
Ìgbà tí wọ́n Màlàmí máa rànyàn wá, Ṣéwù tó wà ní kí ni wọ́n ti ń pè, Odógbó camp ní Ìbàdàn, ṣe mọ̀ pé wọ́n ní ọba tiwọn náà ń bẹ̀? Àwọn tó consult nìyẹn.
Buhari ti gbé nìbàdàn rí. Buhari ò dẹ̀ give any f lórí ọ̀rọ̀ pé bóyá òjò lórí ní.
Ok, Buhari ti gbé Ìbàdàn rí.
Ah ah, Second Mechanized Division, òun àti kí náà ti pè, mo mọ ilé yẹn gan, mo mọ ilé yẹn bẹ̀. Ilé yẹn làwọn jọ́ọ̀jì máa ń gbé nìbàdàn ní ọ̀nà wọn pọ̀nà yẹn ní Leaf Road. Ẹ máa gbà já sí ẹ bá kúrò Ring Road. Buhari ti head the Second Mechanized Division rí because ibẹ̀ ni power house Nàìjíríà wà ńgbà yẹn. After Èkó, Nàìjíríà ni. Àwọn ni wọ́n dìtẹ̀ tí wọ́n gbé agbára yẹn lọ sí Jájì ní Kaduna. Wọ́n dìtẹ̀ ní power house Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Second Mechanized Division, ó máa ń fún wọn ní opportunity láti ṣe coup, wọ́n á dẹ̀ succeed. Abacha tẹ̀ ń sọ yẹn, èmi mọ̀ dáadáa. Second Mechanized Division ló head armory tó wà ní Ìbàdàn. Àwọn náà head ẹ̀ ń gbà yẹn tó ru gbogbo ẹ̀ lọ, tó ń gbé lọ sí Àbújá wọn àti Kaduna. Ah ah, ṣé àní military school táwọn àwọn infantry military school?
Mami, as the first, ẹnìkan béèrè ní question ní comment section, wọ́n ní Ṣèyí Mákindé as the first security kíná pé ní Ìbàdàn. Wọ́n ní Ṣèyí Tinubu, ó wọ́n Ṣèyí Tinubu, Ṣèyí Mákindé, wọ́n ní ṣó possible kí Ṣèyí Mákindé máa mọ̀? It's a question.
Ah, Buhari ready láti defy. Malami ló ṣe iṣẹ́ yẹn, kì í ṣe Buhari o.
So are you telling us pé Buhari ò ní mọ̀ sí before Malami will carry out the operation?
Malami àti nephew Buhari. Buhari wà lọ́dọ̀ ńgbà yẹn náà. Ṣé Buhari gbé Nàìjíríà ni?
Mami, but fún ọ̀rọ̀, so Buhari ò fi ẹ sure, so Buhari ò ní fi òǹtẹ̀lù, wọ́n dẹ̀ lọ sí lórí Sunday Igboho.
Aláwọn Malami ló rù Nàìjíríà àti kí lorúkọ this man, nephew ẹ̀ mọ nephew Buhari yìí ni. Àwọn tó rù Nàìjíríà nìyẹn, àwọn tó dé Sábìù, àwọn tó lẹ́nu nínú ẹ̀ nìyẹn. Buhari tó ń fò ní Kúfọ̀lá jíǹde. Ah, ẹ fẹ́ sọ fún bóyá bẹ́ẹ̀ náà lẹ́tù sọ wípé Ọ̀ṣínbàjò gan mọ̀ ń pa bọ́n ṣe lọ gbé olóyè
No. Èmi à ń béèrè ni because èmi wò pé
Ẹ fẹ́ lè sọ pé Ọ̀ṣínbàjò mọ̀ ń pa ẹ̀.
Màmí,
Gbogbo yẹn sọ pé
ẹ mọ̀ pé lórí show yìí, tẹ́ bá ti send request, tó máa ń gbé yín wọlé straight ni. I know you are an intelligent woman. Àwọn ọ̀rọ̀ tẹ́lẹ̀ tó máa ń sọ náà, gbogbo àtàwọn lórí fóònù tó ìlà wà intelligent. Mo tẹ́ bá ń sọ̀rọ̀, a máa ń rà àwọn kankan nísìnyí ibi tẹ́ tún gbàyọ sí wa nísìnyí. Àwọn èèyàn kọ́ ní comment section lórí TikTok, even though lórí YouTube, àwọn YouTube sọ pé àwọn ò gbàgbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ, but lórí TikTok many people are supporting you. Maybe they have seen you on different platforms, they are supporting you on TikTok, but lórí YouTube people are saying àwọn ò believe o. Oh, wọ́n ti já wa bọ́ lórí Facebook. No, mami, ẹ̀ ní sọ̀rọ̀, wọ́n ti já wa bọ́ lórí Facebook, wọ́n ti já wa bọ́ lórí Facebook. If you're on YouTube, ẹ máa bá wa tẹ love and like button. Wọ́n ti drop wa lórí Facebook ẹyọ kan, so Facebook ẹyọ kan ló kù tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. So ẹ bá wa ṣe kínní.
So ọ̀rọ̀ Àlàó Akálà tí mò ń sọ, tí ò bá ń ṣe òun governor tí mò ń sọ yẹn, ó ti kú báyìí. Nígbà tí Buhari máa invade, tó kó àwọn Janjaweed yìí, they had poisonous arrows and swords. Wọ́n dẹ̀ gbé sínú apó lẹ́dà wọn yẹn, wọ́n dẹ̀ gbé pọ̀n ìkọ̀ọ̀kan nínú apó tó ń ní. They said ìmíì máa ń lo 200. So wọ́n gbé ìjà lọ bá governor níṣẹ́ wípé lónìí lónìí o, àwọn fẹ́ràn àwọn Yorùbá tó pa àwọn Fúlàní tí wọ́n jọ ní rancor nílùú yẹn níjọ́ náà. Buhari ò consult anybody, kò lọ bá Ọbásanjọ́ pé òun ń bọ̀. Governor yẹn ó gbá ní òjijì níṣẹ́. Tẹ bá rí adúrú, ẹ lọ Google ẹ̀ náà.
Okay, mami.
Tẹ bá rí adúrú èrò tí.
We heard, okay.
Ẹgbẹ́ kan tí mo sọ, ìgbà yẹn ni Buhari ti ní àwọn Yorùbá sínú. Ẹ̀gbọ́n tí mo sọ, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ẹ̀sùn ẹ̀ ni wọ́n wá ń gbà lára wa lọ́yọ̀ọ́ State. Kí ló kan Buhari? Buhari ò give F of your governor, kò give F. Ṣé mọ̀ wípé APC tún lòun? Ẹni tẹ́ ń sọ yìí o, PDP ni o.
Ìgbòho ló gba PDP fún wọn gbà yẹn. Òkè Ògùn kọ̀ọ̀kan, òkè ògbógbò, Ìgbòho ló gbà fún wọn ní ìgbà yẹn. Tẹ́ bá mọ̀ bó ṣe rí ìdí politics ńgbà yẹn, ẹ wá sọ fẹ́mi pé Buhari á wá pe Ṣèyí Tinubu.
Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé.
Á wá pe Ṣèyí Mákindé. Ẹ mọ pórí dínkù ara ẹ ní. Ẹ mọ tí Buhari jẹ́ ni. Buhari gan á show power. Ṣe rí gọ́ọ̀mẹ̀ntì yẹn, wọ́n fẹ́ wọ́n show wípé kò sí ẹni tó lè pe àwọn lẹ́jọ́. Kí ni ìyẹn bá Ṣèyí Mákindé lójijì? Anubòdé ẹnu bòbó yẹn dẹ̀ ṣe mí, ó bá lójijì. Ṣé party kan náà jọ wà? Even gan, commissioner of police ní Ìbàdàn gbà yẹn, obìnrin ni, ọmọ Ìgbò ni. Fóònù ọbẹ̀ anita ń pè káàkiri, obìnrin ni. Ó bá wọn lójijì ní Òjògbó barracks ni wọ́n ti kó àwọn battalion yẹn lọ tí wọ́n lọ invade Sunday Igboho, and they did not prepare for it. No soldier, soldier go, soldier come ni. Military ò kí ń prepare fún kankan. Ẹ máa respect Buhari o. Buhari government, ó jẹ́ gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ pé nígbà tí ogun Chad ṣẹlẹ̀ pẹ̀lú Nàìjíríà, àmọ́ bóyá Buhari nígbà tó jẹ́ captain gbà yẹn ní army tó máa ń lead, ìgbà tó ń lead Nigerian squad, wọ́n máa ń lọ ń jà. Àwọn gbogbo ìgbà náà máa ń jà ní gbogbo border yẹn. Nàìjíríà ò ever ní peace rí. Border yẹn, wọ́n máa ń jà ń bẹ̀ ni, to the extent wọ́n ti pa leader Niger rí, Niger Republic. Ẹ̀ẹ̀mejì ni wọ́n pa leader wọn. Why? Because ó ń pa àwọn Fúlàní tó ń terrorize ìlú wọn. Ẹ lọ Google ẹ. Mínísítà wọn fún ẹni tó máa ń lead battalion wọn lọ sójú ogun. I watch this, yes, mo sì rí ojú máa yẹn báyìí. Ó kọ àwọn ìlà ìlú wọn yẹn, òun níbi commander. Even wọn ti pa president wọn. President yẹn máa ń gbéra, á lọ sójú ogun pẹ̀lú àwọn.
Ok, mami, is that what Tinubu? Ẹ bá wọ́n tẹ́ bàbá wa mute wọn, ẹ máa fún show yìí ní confusion jàre. Mr Foley, mo ti gbé wọlé bẹ̀ mẹ́rin, màá tún drop yín o.
Ìlú tó ti máa ń tẹ̀lé àwọn tó ń lọ jà lójú ogun, president Niger yẹn máa ń tẹ̀lé wọn lọ nígbà yẹn. Wọ́n dẹ̀ ti pa sójú ogun rí time gbà tí Buhari kọ́ gba ìjọba.
Ok, Mami, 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 we understand that.
4 years.
Sọ́dọ̀ yìí ni kíní ẹ̀ ti ń wọ àbí ẹnìkan ní òní? We understand that nígbà kan tí wọ́n ní wọ́n ṣe wọ́n dìbò kan nípa Nàìjíríà àti Niger. Wọ́n ní Buhari wà lórí oyè nígbà yẹn, and Buhari went as far as láti lọ dìbò fún Niger against Nigeria. Agbọ́ yẹn. And somebody is saying what Buhari told Lam Adesina is, "Why are you killing my people?" Buhari love his people. Buhari nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀ rẹpẹtẹ gan. Why tí Tinubu lọ gbé wá? Why tí Tinubu lọ gbé wá? Tinubu sọ pé àwọn sọ fún Buhari pé you will consider Yorùbá first. Ẹni tí Tinubu mọ̀ pé kò nífẹ̀ẹ́ ìran míì tayọ ìran ẹ̀, wọ́n láwọn lọ gbé wá, àwọn sọ pé consider Yorùbá first. Ah, Àkànbí, you disappointed me.
Tinubu ń play, ó ń play chess ni. Intention ti tiẹ̀ ló ń wá. Interest ti Tinubu ni Tinubu lò ló ṣe kọ́kọ́ ti lion yẹn síwájú láti clear ọ̀nà fóun. Chess game ló play fún yín bẹ̀ yẹn. Ah, bàbá chess ló play.
Ó dà, ẹ ṣeun gan, ìyá wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ máa lọ sílé, tó bá délé ẹ tún máa pè padà wọ sílé. Ẹ bàbá wa Murphy kọlọ Murphy, ẹ gbóhùn sókè.
Ẹ ìyá wa, ẹ kú iṣẹ́ yín o. Ọlọ́run á gbé yín sókè o.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á máa fọwọ́ yín.
Ah, ẹ ní sùúrù torí Ọlọ́run, ẹ má bínú, bàbá wa ti wà lórí kíní ti pẹ́. Ẹ má bínú sà, ẹ má bínú. Ẹ̀yin lè máa pè Mr Foley. Tẹ́ bá ti anybody bá ti ń wọlé, ẹ bá wa power tap lórí TikTok. Tá a ṣe ń gbà wọ̀nyẹn wọlé, ṣẹ́rí ìyàwó agbo sódà pé wọ́n wà lórí kíní la ṣe ń gbé wọn wọlé bí mo ṣe bọ́ọ̀lẹ̀ àti ìyàwó evangelist ẹgbẹ́ tẹ́ bá ti ń wọlé, tẹ́ bá power tap, a máa drop yín. Wọ́n yẹ program page mi nìyẹn, and I don't know much about TikTok, to be sincere with you guys. Mi mọ much about TikTok.
Wàhálà tá a máa ṣe lórí show ó pọ̀.
Ẹ kalẹ́.
Mr. Foley, Ẹ lè sọ̀rọ̀ nísìnyí, sir.
Ẹ kalẹ́. Ẹ kalẹ́.
No.
Ẹ kalẹ́.
Mr. Murphy, ẹ bá wa gbóhùn sókè, sir.
Ní olólùfẹ́ rẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.